Mi ò mọ̀dí tíjọba ṣe fẹ́ẹ́ gbé iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa àti ti FAAN lọ sẹ́kọ̀ọ́ Emir Kánò. Emir tìlú Kánò, Alhaji Aminu Ado Bayero, ti sọ pé bí ebi, ìyà àti ìṣẹ́ ṣe pọ̀ láàrin ìlú báyìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ó ní kì í ṣe àsìkò ìjọba tó wà lóde báyìí ní nǹkan bẹ̀rẹ̀ sí í dojúrú bí ẹsẹ̀ télọ̀ bó ti ṣe wà yìí, ṣùgbọ́n ó kàn légbá kan sí i lásìkò tá a wà yìí ni. Emir sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kejì ọdún 2024 yìí, lásìkò tó ń gba ìyàwó olórí orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, lálejò láàfin rẹ̀. Alhaji Bayero lo àsìkò àbẹ̀wò ìyàwó ààrẹ yìí láti sọ fún ààrẹ pé àwọn aráàlú ń gbé nínú ìnira gidigidi, ó sì rọ àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí láti wá ojútùú sọ́rọ̀ ètò ààbò ní kíákíá. Emir ní mi ò tí ì mọ ìdí táwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí ṣe fẹ́ẹ́ fipá gbé iléeṣẹ́ báńkì àpapọ̀ ilé wa CBN àti iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú FAAN lọ sílùú Èkó rárá. Lóòótọ́ la ní oríṣiríṣiì ọ̀nà tá a lè gbà sọ ẹ̀dùn ọkàn wa fáwọn aláṣẹ ìjọba ilé wa, ṣùgbọ́n lára ọ̀nà kan gbòógì tí ààrẹ fi lè tètè gbọ́ ọ̀rọ̀ wa ní kíákíá ní nípasẹ̀ ìyàwó rẹ̀ pé ìlú kò fararọ mọ́ rárá o. Lóòótọ́ kì í ṣe àsìkò ìjọba yìí ni nǹkan bẹ̀rẹ̀ sí í dojúrú, ó kàn lékenkà sí i lásìkò yìí ni, ó sì yẹ kíjọba tètè wá nǹkan ṣe sí i kó tóó bọ́ sórí pátápátá. Ọ̀rọ̀ nípa ètò ààbò tún ṣe pàtàkì láàrin ìlú. Lóòótọ́ gbogbo wàhálà ọ̀hún ti wà nílẹ̀ tẹ́lẹ̀ kó tóó di pé wọ́n gbàjọba lọ́wọ́ àwọn tìṣáájú, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gbájúmọ́ ọ̀rọ̀ ọ̀hún báyìí ní gidigidi. Onírúurú àhesọ là ń gbọ́ láti ẹnu àwọn aráàlú nípa bí wọ́n ṣe fẹ́ẹ́ gbé àwọn ẹ̀ka iléeṣẹ́ méjì tó ṣe pàtàkì jùlọ nílẹ̀ wa lọ sílùú Èkó. Ìjọba gbọ́dọ̀ bọ́ síta gbangba láti sọ ibi tí wọ́n ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún káwọn èèyàn lè mọ ìgbésẹ̀ tí wọ́n máa gbé. Èmi pàápàá n kò lè sọ irú ìgbésẹ̀ táwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí fẹ́ẹ́ gbé lórí ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ kò yẹ kó ṣókùnkùn sí irú èmi yìí rárá. Bẹ́ẹ̀ ni Emir, ìyẹn ọba ìlú Kánò, ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.